Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo àwa mùsùlùmí lágbàńlá ayé. Ṣe rí ohun tí mo kàn fẹ́ sáré wá sọ ni pé àkọ́kọ́, a kú sùúrù, torí tí wọ́n bá ń sọ pé ẹ̀sìn wo ló jẹ́ ẹ̀sìn àlàáfíà jù láyé, èmi á sì máa sọ pé Islam ni. Ṣé mọ̀ pé recently gbé pásítọ̀ kan wá ní Uganda pé àwọn mùsùlùmí ńgbà tán jọ ṣe debate náà pa kíní yẹn. Tẹ́ bá wo orí ibi tí news yẹn ti go viral, orí page àwọn Kristẹni ni ló ti go viral jù. So àìmọye nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ok, ẹ jẹ́ á wo arákùnrin yìí.
Muslims. If you're a Muslim watching this video, I'm very sorry. Do well and share this video so that other people will also see it. How many of you remember this video?
What we as Muslims want to implement here in the United States, we believe the Constitution should be replaced by the Quran.
All right, if you have been following me, you will know that I've dropped this video before and I was condemning what this Muslim man was saying. That how can you say you want to go and change the constitution of the United States with Quran? That America, is it an Islamic nation? Why can't you change your country before you think about going to another man's land to change their Quran, to change their constitution? I made that video and I posted it condemning it. So now that I found the truth, I know that that is propaganda. It is left for me to come out and apologize and also ask you guys, the same way that people share that video, also share this one so that other people will see the propaganda this we are doing. Because this video, people have been sharing this video, making other people to hate Islam for no reason. You understand? Now, watch this video the second time. You will notice what happened. They cut this video, cut one part, cut another one, then join it together. For those of you that know how to edit video, you understand that this is cut and join. Watch it the second time.
What we as Muslims want to implement here in the United States, we believe the Constitution should be replaced by the Quran.
Did you notice the cut and join? Now, here is the complete video.
Okay, and Voters choose candidates based upon how they line up with their own values.
Watch.
Okay, it wasn't the Muslims that said that we believe the Constitution should be replaced by the Quran. It was Huckabee who said that the Constitution should be replaced by the Bible.
Did you see? So the first one was the one that I came across. This real video did not go viral. They got this video, cut it, then post that one that they edited. So the one that they edited was the one that was going viral. So many people were sharing it both on TikTok. They are using it to do video, both Christians, Zionists, even both we non-believers, we are using it. Because what that man said, come on, it doesn't make any sense. You understand? We thought that this is what he actually said. But now, the real video has surfaced online to show you people that these is they can do anything to tarnish other people's image, to make you hate who you are not supposed to hate.
Ẹ gbọ́ ohun tárákùnrin yìí sọ. Ló ṣe já sí pé most of things tó jẹ́ pé ẹ máa rí lórí social media, ìgbà míì wà tó jẹ́ pé wọ́n fi AI generate ẹ̀, ìgbà míì kò tiẹ̀ papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Islam rárá. Wọ́n á kàn lọ gé, wọ́n á gé sọ́tún, gé sósì. Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ fi AI tí wọ́n sọ pé ẹ àwọn mùsùlùmí sọ pé ṣẹ̀ríà kínní kan, wọ́n sọ bẹ́ẹ̀ lamẹ́ríkà. Báwo ni wọ́n ṣe máa sọ̀rọ̀ ṣẹ̀ríà lamẹ́ríkà? Ẹ jẹ́ ká máa gbé sílẹ̀ àkáyì náà. Tábà wá ń sọ pé Nàìjíríà, ẹ sọ àáfà, ẹ kọ̀ máa àáfà kan tó sọ pé ìjọba o, òfin ṣẹ̀ríà ládẹ̀ fẹ́ máa lò, ẹ mú jáde. Àwọn àáfà lè máa sọ wípé ẹ nínú òfin ṣẹ̀ríà o, bó ti wíre, bó ti wíre, wọ́n á túmọ̀ sí pé wọ́n sọ pé ìjọba o, òfin ṣẹ̀ríà la gbọ́dọ̀ máa lò. Ni mo ṣe kí àwa mùsùlùmí pé a kú sùúrù. Ṣé wàá rí ihun tó jẹ́ kí n kọ̀ fẹ́ sáré sọ̀rọ̀ níwọ̀nba àṣẹjú ni pé gbogbo àwa mùsùlùmí tínú ń bí, ẹ jẹ́ a ṣe sùúrù o, ẹ jẹ́ kí a ṣe sùúrù. Lóòótọ́, a gbọ́ wípé wọ́n ń ṣẹjọ́ lọ́wọ́, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú Benny Lee àti Ta lọ́lọ́hun, pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ lórí wọn, pàápàá lórí pé wọ́n ń tàbùkù bá Kùránì. Àmọ́ tá à ń gbọ́ ni pé àwọn ẹ báwa náà ṣe ń ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ kàn mú àáfàá kan tó kọ̀ jáde tó sọ wípé ìṣẹ̀ṣe o, ẹ̀yin tẹ́ ń ṣèṣẹ̀ṣe o, ẹ máa jóná, ẹ mú jáde.
Ẹ mú àáfàá kan tó ní à ẹ̀yin pásítọ̀ o, ẹ máa ya wèrè ni, ẹ máa jóná ni, ẹ mú jáde. Kò lè sí. Ìyìn tẹ́ máa gbọ́ táwọn àáfàá máa sọ ni pé ẹni tó bá ti ń ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí ni ohun tó àáfàá yẹn sọ tó fi bá ẹ wí? Náà tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n ní ẹni tó bá ń ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run, ṣé ẹ̀sìn kan wà tí wọ́n ń pè ní ẹbọ ní Nàìjíríà ni? Ìṣẹ̀ṣe la mọ̀ ní Nàìjíríà, Kìrìsìtẹ́nì, Mùsùlùmí. Tí àáfàá bá wá ń ṣe wáàsí tiẹ̀ tó sọ pé ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ṣé wọ́n ló bá wí? Tí pásítọ̀ kan bá jáde tó bá ní ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ṣé wọ́n ló bá wí? Kò bẹ́mi àti ẹ wí now, because ẹ̀sìn tí wọ́n recognize ní Nàìjíríà òun náà ni ìṣẹ̀ṣe, Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. So lèmi ṣe ń sọ pé káwa Mùsùlùmí ṣe sùúrù gan, because n tèmi rí ni pé wọ́n fẹ́ frustrate àwa Mùsùlùmí débi wípé inú á bí wa, á máa jà. Now ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti mú Kúránì tí wọ́n ti ń sun lórí social media. Àwọn Kìrìsìtẹ́nì ṣe tiwọn bẹ́ẹ̀, àwọn oníṣẹ̀ṣe náà ṣe tiwọn bẹ́ẹ̀. Àwọn ta lọ lọ́hùn bẹ́ni yìí nígbà tó gbé Kùránì kalẹ̀ báyìí tó wá gbé kòkò àṣejẹ lé lórí. Now ẹ wá jẹ́ àjọsọ báyìí, ẹ kò mú àáfà ẹyọ kan ṣo tó gbé báìbù báyìí tó dẹ̀ dáná sun, ẹ mú jáde. Ẹ mú àáfà kan tó lọ sí ìdí Ògún àbí ìdí Ọya yín tó wá mú Ògún yẹn tó bẹ̀rẹ̀ sí ní là nǹkan mọ́, tó ní ẹ máa ṣó ẹ̀, tó ń là nǹkan mọ́ pé Ògún yìí kíní kan ni, ẹ mú jáde. Lẹ́fi máa mọ̀ pé Islam nìkan lẹ̀sìn àlàáfíà. Àmọ́ ẹ má gbàgbé wípé bọ́n ṣe frustrate ànábì títí rèé tànábì fi yọjú padà la ṣe ń bẹ ìjọba kí ìjọba tètè dá sí ọ̀rọ̀ yìí, because ohun tẹ́ fẹ́ dálẹ̀ ní civil war. Ìwọ tó ń pariwo pé Islam kì í ṣọ̀nà, Mùsùlùmí wà nù ilé yín. Ìwọ tó ń pariwo pé Kìrìsìtẹ́nì kì í ṣọ̀nà, Kìrìsìtẹ́nì wà nù ilé yín. Ìwọ tó ń pariwo pé ìṣẹ̀ṣe kì í ṣọ̀nà, oníṣẹ̀ṣe wà nílé yín. Èmi ò dẹ̀rù pé àáfàá kan bó oníṣẹ̀ṣe wí, àwọn tí wọ́n ń bá wí àwọn ẹni tó bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ṣebí Mùsùlùmí nìwọ, Mùsùlùmí ẹgbẹ́ wọn ni wọ́n ń ṣe wáàsí fún, kí ló fi kan ìwọ? Èèyàn wà mọ́sálásí, ó ní ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, gbogbo wọn tó bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run wàá jóná ni o. Jọ̀ọ́, ṣé ó wá bá ẹ nínú yàrá ẹ àbó wá bá ẹ níbi tó ti ń ṣẹbọ? Ìta lè sọ pé Mùsùlùmí kọjá kó bá kọjá yìí ẹ̀ ní pé kó wá bá yín lójúbọ yín kó ní ẹbọ tẹ́ ń ṣe yìí o, ẹ máa jóná. Àfa yẹn ti kọjá yìí ẹ̀. Inú mọ́sálásí ló wà, àwọn èèyàn tiẹ̀ tí wọ́n wà níwájú ẹ̀ ló ń ṣe wáàsí fún. Báwa kan bá ní ẹ̀sìn wa ní ká pa ẹ̀sìn wa ṣe kinní kan, àwọn èèyàn tó wà nínú ààyè ẹ̀ ló ń bá wí. Tọ́wọ́n yẹn bá wá gbọ́ tọ́ lọ ń pààyàn, tọ́ bá mú wọn, wọ́n á fọwọ́ òfin gbé wọn nàá. Torí ẹ̀ gbogbo àwa tá a jẹ́ Mùsùlùmí òdodo, ẹ jọ̀ọ́, lásìkò yìí ẹ jẹ́ á ṣe sùúrù gan, because mo jókòó, mo rò ó, mo wá rí wípé wọ́n kàn fẹ́ frustrate àwa Mùsùlùmí lásán ni. It's just a frustration. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá frustrate wa títí títí, à á lè máa jà. Wọ́n á wá náà Mùsùlùmí yẹn ti dá wàhálà lẹ̀, wọ́n á ti gbàgbé pé àwọn ni wọ́n ń pinnu pète ogun báyìí. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ àáfà tẹ́ ẹ lẹ́nu, gbogbo pé èèyàn kan wà l'Amẹ́ríkà, ó wà ní London, ẹ mọ connection tẹ́ lè ṣe o, ẹ mọ connection tẹ́ lè ṣe. Mo mọ̀ yí pé tí ẹ bá write letter gẹ́gẹ́ bí agbára yín sí ìjọba ìlú yòówù kí wọ́n wà, wọ́n ó gbégbèsè lórí ẹ̀, because ìjọba kò sí ìlú kan tí wọ́n máa allow kéèyàn kan máa wá fi ẹ̀sìn kó máa wá fi dàlú. So gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ lówó, tẹ́ ẹ wà ókè, tẹ́ ẹ ṣe kíní kan yẹn, ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀, because táwa Mùsùlùmí ò bá ṣọ́ra, tílẹ̀ Yorùbá ò bá ṣọ́ra, civil war ni wọ́n fẹ́ dálẹ̀ yìí o. Civil war ni wọ́n fẹ́ dálẹ̀ yìí o. Civil war náà people fẹ́ dálẹ̀ yìí o. Látòrí gbogbo àwọn èmi ní Noah Ezekiel. Tí Noah Ezekiel bá sọ wípé bàbá wa Akadib wọ́n ti ń ṣe kínní ìbọ̀ tipẹ́, ìjọ òní bàbá wa Akadib ti gbé Báíbù tí wọ́n dáná sun rí? Ìjọ òní bàbá wa Akadib ti gbé pásítọ̀ kan pé pásítọ̀ yìí o, kọ́ wá gbé, kọ́ wá ní ohun tó sọ yẹn o, irọ́ ni o, kọ́ wá bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè? Ìjọ wo ni bàbá wa Akadib ti sọ wípé apààyàn ní gbogbo Kìrìsìtẹ́nì? Comparative dawa ni. Ihun tí Kùránì wá sọ rèé, ihun tí Bíbélì yín sọ rèé, ihun tí bàbá máa sọ nìyẹn tó dẹ̀ máa get out. Ẹ wá wo iye ihun tí Noah Ezekiel ti ṣe. Ẹ wo iye àwọn àáfàá tí Noah Ezekiel ti bà lórúkọ jẹ́. Ẹ wo iye àwọn àáfàá tí Noah Ezekiel ti bà tó ti parọ́ mọ́. Ẹ wá wo iye news irọ́ tí Noah Ezekiel ti gbé jáde lópa Islam. Ni mo ṣe sọ pé civil war lẹ fẹ́ dálẹ̀ yìí. Mùsùlùmí, ẹ jẹ́ á ṣe sùúrù. Ìyẹn tiẹ̀ lọ díẹ̀. Ẹ wá wo ta lọ lọ́hùn, Benny Lee, SSBB, Malik, gbogbo set wọn. Ẹ wo àrà tí wọ́n fi Kùránì wá dá. Ní Kùránì tèmi ń kà, tí wọ́n ń kà, téèyàn kan wá ń mú tó ń dáná sun, tó ń jóná, tó ń ṣègbà, tó ń ṣàwo. Tó bá jẹ́ mi náà, máa bínú o. Tó bá jẹ́ ògùn tó gbójúlé náà ń ṣe bẹ́ẹ̀, wàá bínú o. Àtijọ́ tó wọn bàbá wa ti ń ṣe, ẹ lè ráwọn bàbá wa kan kí wọ́n gbé Kùránì àbí kí wọ́n gbé ògùn yín o, kí wọ́n wá gbé síta báyìí pé ògùn yín rèé, kọ́ wá dáná sun. Kò ṣẹlẹ̀ rí o. Ẹ lè rí àáfàá kan tó gbé báíbù rí tó dáná sun rí o. Látijọ́ tí gbogbo wa ti ń sọ̀rọ̀, ẹ lè rí anybody tó dáná sun báíbù rí o. Ni mo ṣe ń sọ wípé ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ á ṣe sùúrù. Téèyàn bá ń ṣe wáàsí, àwọn family ẹ̀ ló ń ṣe wáàsí fún, àwọn ọmọ ọjọ́ ẹ̀ ló ń ṣe wáàsí fún. Kí ló fi kọ Kìrìsìtẹ́nì? Kí ló fi kọ oníṣẹ̀ṣe? Àmọ́ táwa mùsùlùmí ò bá ṣe sùúrù nínú ọ̀rọ̀ yìí, àwa náà máa fẹ́ dìílé lórí. Ẹ jẹ́ á ṣe sùúrù. Èyí tó bá yẹ ká fọwọ́ ìjọba mú, ẹ jẹ́ á fọwọ́ ìjọba gbé, kíjọba bá wa dá sí i, torí civil war tí àwọn people yìí fẹ́ dálẹ̀ yìí, àwọn tó dẹ̀ pọ̀ ń bẹ̀, èmi ni àwọn tó wà ní diaspora yẹn ni o. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan wa. Bí mo ti jókòó yìí, mo ní Kìrìsìtẹ́nì ní family o, mo lóníṣẹ̀ṣe ní family o. Ṣé tí civil war bá dé, ṣafẹ́ bára wa jà ni? Ṣafẹ́ para wa ni? Ṣafẹ́ náà ṣọmọ ìyá mọ́ ni? Ẹ̀yin people, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin agbófinró, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin agbófinró, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ bá wa tètè gbé ìgbésẹ̀ lórí àwọn ọmọ yìí kó tó di civil war, torí tí wọ́n bá rí i pé ìjọba òun gbé ìgbésẹ̀, àwọn mùsùlùmí á yéjú padà o, yóò sì le. Ẹ gbàgbé, yóò sì le. Torí ẹ̀, gbogbo ẹ̀yin ìjọba wa, ẹ tètè bá wa dá sí ọ̀rọ̀ yìí. Kíní yìí ti ń pọ̀ jù. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan. Àmọ́ gbogbo àwọn mùsùlùmí, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, torí pé Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní leza shedidu mọ̀ngálàbà nọ́ọ̀sà innama shedidu mọ̀ngálàbà nafsahu indali gadop. Anabi ní àìtí lè pè é lálágbára ẹni tó bá gbogbo èèyàn jà. Ẹni tá a lè pè lálágbára lẹni tó bá rí ìbínú, tó gbé ìbínú mi. Ẹ jẹ́ á gbé ìbínú mi. Ẹ jẹ́ á rí nírí pé àwọn ń tàbùkù bá Ọlọ́run ni, kọ́lọ́run kó challenge wọn. Instead of tá a bá máa fi bá wọn jà àbí tá à ń lọ page wọn, tá à lọ ń bá wọn ṣe debate, ẹ ṣe jẹ́ kí gbogbo wa parapọ̀, ká jókòó papọ̀, ká bẹ́ lọ́hùn lé wọn lórí. Ẹ jẹ́ kí gbogbo wa bá ti pọ̀ tó tá a fi ń bá wọn lọ ṣe debate, ẹ má bá wọn ṣe debate mọ́, ẹ má lọ page wọn mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa pera wa, ẹ jẹ́ á pé conference láàrin ara wa, ẹ jẹ́ á jókòó láàrin ara wa, ẹ jẹ́ á bẹ́ lọ́hùn láàrin ara wa, ẹ jẹ́ á bẹ́ lọ́hùn lé wọn lórí pé kọ́lọ́hún kó ṣe ìdájọ́ tó bá tọ́. Tó bá já wọn lálábòsí wa, tó bá já wọn lálábòsí wọn, kọ́lọ́hún ṣe ìdájọ́ láàrin wa. Ìyẹn sàn o ju wípé ká dáwọ́ wú láàrin ara wa lọ. Ẹ dẹ̀ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ má lọ péèjì wọn mọ́. Tẹ́ bá rí kinní wọn, ẹ má ṣe. Ẹ̀yin lẹ̀ ń fún wọn ní popularity. Ẹ ò gbọ́ ohun tí kinní sọ, ẹ ní ìdí ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin bàbá wa, tẹ́ ẹ ìfù gan tó bá sọ̀rọ̀, tẹ́ ẹ fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀, ẹ kò ìsídà ó pè kẹ́ ẹ gbé ní audio, káyé má rí, káyé má mọ̀, ju wípé kẹ́ ẹ máa gbé fídíò ẹ̀ àbí fọ́tò ẹ̀ síta lọ, torí ìgbé fọ́tò ẹ̀, ẹ̀ ń fún ní popularity ni. Ọlọ́run kò jọ kó má ṣaláì ṣàánú wa. Gbókọ̀ wá láti wá ṣe ìpè fún gbogbo àwa mùsùlùmí. Ẹ jọ, damage control lásán náà people yìí, ẹ má jẹ́ kán fi sọ wá lẹ́nu.
Àwọn tó bá yẹ ká fọwọ́ òfin gbé, ẹ jẹ́ á fọwọ́ òfin gbé wọn. Àwọn tó bá yẹ ká report ẹ̀, ẹ jẹ́ á report wọn. Gbogbo àwa mùsùlùmí, wallahi ta'ala summa billahi, a ní owó lọ́wọ́, a ní connection. Ọlọ́run dẹ̀ ṣàánú wa, a lè lo connection wa láti bring our people is down. Ìyẹn ló ṣúọ̀ jù. Àmọ́ tá a bá ṣì ń dúró ní dúró pé a fẹ́ máa bá wọn debate, a fẹ́ máa bá wọn takọ̀rọ̀sọ, à ń yẹpẹrẹ Kùránì ni o. Tẹ́ bá ń dúró pẹ̀lú àwọn eléyìí tẹ́ ń bá wọn ṣe debate, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Lágbára Ọlọ́run, Islam ò ní bàjẹ́, ìgbésí ayé wa ò ní bàjẹ́ pẹ̀lú ògo tọ́lọ́run. Gbogbo ẹni bá lóun fẹ́ tàbùkù bá Islam yóò ṣẹlẹ́yà láyé, yóò ṣẹlẹ́yà nínú sáré àtọjọ́ ìgbèdè àlùkìyámọ̀ pẹ̀lú ògo tọ́lọ́run. Ọlọ́run ní dójú àdúrà tiwa.